Ẹ káàbọ̀ padà. Nínú fídíò yìí, màá máa ṣàlàyé correlation test. Nínú fídíò ìṣáájú lórí chi-square àti t-test, eléyìí tí mo ṣe, tí mo sì ṣàlàyé rẹ̀ ní èdè Yorùbá, bó ṣe lè ṣe é pẹ̀lú ọwọ́ rẹ, Excel àti calculator. Mo ṣàlàyé ìgbà tá a máa ń lo correlation test ńbẹ̀. Mo sọ fún wa pé a ó máa lo correlation test nígbà tí a bá ń wá àjọṣe tó yanrantí láàárín ikọ̀ olóǹkà méjì tí a mọ̀ sí numerical variables, numerical variables. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, height, gíga, tàbí kí ni o, weight, wíwíwo. Ó rí pé àwọn eléyìí, kí ni o, àwọn ikọ̀ olóǹkà ni wọ́n. Tó o bá fẹ́ wá àjọṣe tó yanrantí láàárín ikọ̀ méjèèjì yìí, n tó máa lò ní òun ni correlation test. Bóyá àjọṣe náà ó lágbára àbí kò ní agbára, ohun tí yóò máa sọ àjọṣe wa, òun náà ni n tí a mọ̀ sí correlation coefficient, correlation coefficient. So eléyìí tí a máa ń kọ pé R, R yìí òun ni correlation coefficient. Oríṣiríṣi correlation coefficient ló wà, ṣùgbọ́n fún ẹ̀kọ́ yìí, màá máa ṣàlàyé Pearson correlation. So a tún ní àwọn irúfẹ́ correlation coefficient mìíràn. Eléyìí tí ń máa ṣàlàyé gẹ́gẹ́ bí mo ṣe sọ, òun ni Pearson's coefficient. A tún ní Spearman rank correlation. Nínú fídíò eléyìí tó ń bọ̀, a máa ṣàlàyé n tí ó ń jẹ́ Spearman rank correlation ní agbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé, ohun tí ó máa sọ irú àjọṣe tí a ní, òun náà ni kí ni o, òun náà ni R yìí. R yìí, òun náà ni à ń pè ní correlation coefficient wa. O wá rí correlation coefficient yìí, eléyìí tí ó máa ń fún wa ní nọ́mbà tí ó wà láàárín -1 àti 1. R rẹ̀ yóò máa fún wa ní kí ni o, yóò máa fún wa ní nọ́mbà tó wà láàárín kí ni, one sí one, -1 sí one, -1 sí one. Ìtumọ̀ eléyìí ni pé tó o bá ní kí ni o, tó o bá ní one, ìyẹn ń túmọ̀ sí pé o ní àjọṣe rere, eléyìí tí a mọ̀ sí positive relationship, positive relationship. Ó rí, tó bá ní negative one ńkọ́, tí a mọ̀ sí -1, o ní àjọṣe burúkú tàbí àjọṣe tí ò dáa láàárín ikọ̀ méjèèjì un. Òun náà là ń pè ní kí ni o, negative relationship tàbí negative what, negative correlation, negative correlation. Tó bá ní zero ńkọ́, eléyìí ni pé kò ṣe kí ni o, kò sí àjọṣe rárá. So zero relationship, kò sí àjọṣe rárá. Ẹ jẹ́ n fún wa ní àpẹẹrẹ àwọn positive correlation. Tó bá ní positive correlation, ìyẹn ni pé tó bá ní àjọṣe rere. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, àjọṣe yóò máa wà láàárín kí ni o, láàárín gíga àti wíwúwo, that is height and weight, height and weight. Tó bá ní height níbí, tó sì ní weight níbí báyìí, á já sí pé á máa ṣe kí ni o, á máa ní àjọṣe eléyìí tó jẹ́ pé kí ni o, eléyìí tí ó dára, eléyìí tí a mọ̀ sí kí ni, tí a mọ̀ sí positive correlation, tí a mọ̀ sí positive correlation. Ó rí i pé béèyàn ṣe ga sí, ó lè sọ fún wa gẹ́gẹ́ bẹ́ni un ó ṣe wíwo sí. Ó rí i pé àwọn ọmọ kéékèèké, bóyá àwọn ọmọ òòjọ́ tí wọn ò ga, á já sí pé kí ni o, wíwúwo wọn náà kò ní jẹ́ kí ni, kò ní wúwo bí tàgbàlagbà. Tó bá nírúfẹ́ nǹkan báyìí, òun là ń pè ní kí ni, òun là ń pè ní positive relationship, àjọṣe rere, positive relationship.
O rí negative relationship ẹ̀ bákan náà ẹ̀wẹ̀, gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé nínú àwọn àpẹẹrẹ eléyìí tó lè ní ńbẹ̀, òun náà ni kí ni o? Òun náà ni tó o bá ń wá àjọṣe tí ó wà láàárín kéèyàn rẹwà àti máàkì ìdánwò, so tàbí kéèyàn gbárí àti máàkì ìdánwò. Ó rí pé ó lè má ṣe kí ni o? Má bínú, mò ń ṣàlàyé èyí tó jẹ́ àjọṣe burúkú. Òun náà ni kí ni o? Tó bá ní láàárín, ká pé mo ní ikọ̀ méjì, òun ó máa wà báyìí, àjọṣe búburú, òun ó máa wà báyìí. So àpẹẹrẹ tòun ó máa jẹ́ kí ni o? Ṣíṣeré àti yíyege, ṣíṣeré àti yíyege. Ó rí i pé bẹ́nìkan bá ṣe ń ṣeré sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni yíyege rẹ̀ ó ṣe kí ni o? Yóò kéré. So playing tàbí kéèyàn máa wo television àti yíyege, playing and what? And success. So negative relationship nìyẹn. Òun ni pé kí ni? Àjọṣe tó burú. O rí eléyìí tó jẹ́ zero correlation, mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan, òun náà lèyí tó jẹ́ pé kí ni o? Tí ò bá sí àjọṣe rárá. So òun náà ni èyí tí ò bá ṣe kí ni o? Tí ò bá sí àjọṣe rárá, gẹ́gẹ́ bí àpẹẹrẹ rírẹwà. So beauty àti kí ni o? Àti yíyege. Ó rí pé ẹnìkan rẹwà, kò túmọ̀ sí pé kí ni o? Kò túmọ̀ sí pé yóò mọ̀wé. Èèyàn dẹ̀ burẹ́wà, kò túmọ̀ sí pé kò ní ṣe kí ni? Kò ní mọ̀wé. Kò túmọ̀ sí pé kò ní mọ̀wé. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, tó bá wá ní absolute value rẹ, má gbàgbé n tí mò ń pè ní absolute value ni. Ká pé mo bá ní R wa, sọ mọ̀ pé a ní ó lè wà láàárín kí ni o? Láàárín -1 dé 1. Tí R rẹ tó bá jẹ́ -0.75 gẹ́gẹ́ bí àpẹẹrẹ, tàbí o ní 0.75, tó bá take absolute value wọn, ó rí pé èyí tó bá jẹ́ negative náà yóò máa di positive. Eléyìí ni ó máa sọ bí àjọṣe tó wà láàárín ikọ̀ tí ò ń ṣe àwárí wọn, gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe kí ni o? Gẹ́gẹ́ bí wọ́n ṣe lágbára tó. Bí wọ́n bá ṣe súnmọ́ 1, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó máa sọ bí àjọṣe tó wà láàárín wọn ṣe ṣe kí ni? Bó ṣe lágbára tó. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, bó o lo ṣe lè wá correlation coefficient pẹ̀lú ọwọ́ rẹ, eléyìí tí a mọ̀ sí kí ni o? Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé síwájú pé eléyìí tí màá máa ṣàlàyé nínú ẹ̀kọ́ yìí, òun ni Pearson correlation coefficient. So formula eléyìí tó máa lò rèé. Òun náà ni pé R rẹ is equal to n summation xy minus summation x summation y divided by square root of, jẹ́ n kọ́ dáadáa, divided by square root of n summation x squared minus summation x everything squared n summation y squared minus summation y everything squared. Eléyìí ni Pearson correlation coefficient. Má gbàgbé, mo ní tó bá wá R rẹ tán, kí ni ó máa fún ọ? Ó máa get answer tí ó máa wà láàárín bó? Láàrin -1 sí kí ni o? Láàrin -1 sí 1, láàrin -1 sí 1. Mo sọ fún ọ pé -1 máa jẹ́ kí ni? Àjọṣe burúkú tí à ń pè ní negative correlation, tí wọ́n máa jẹ́ kí ni o? Àjọṣe dáradára, àjọṣe rere, positive correlation, tí zero máa jẹ́ èyí tí ò bá lájọṣe rárá. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, tó bá ti wá mọ irú àjọṣe un, so bóyá àjọṣe búburú ni àbájọṣe tó dáa tàbí kò tiẹ̀ lájọṣe rárá, so lẹ́yìn tó bá ti wá tán, tó bá fẹ́ wá mọ̀ bóyá àjọṣe òun yanrantí àbí kò yanrantí, ó wá ṣe kí ni o? Ó tẹ̀síwájú láti ṣe n tí à ń pè ní kí ni o? So láti ṣe n tí à ń pè ní decision, láti mú decision wá. So eléyìí tí à ń pè ní ìpinnu.
Ìpinnu tó ṣe ni pé wàá wá degree of freedom rẹ, eléyìí tí ó máa ṣe n minus two. Ó wá lọ wo distribution table rẹ tí a mọ̀ pé kí ni o, tí à ń pè ní critical values fún Pearson correlation coefficient. Ó máa wo n tí R rẹ, tí degree of freedom rẹ jẹ́ lábẹ́ level of significance tó ń lò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ látẹ̀yìnwá, á máa lo 0.05 fún level of significance wa. So lẹ́yìn ìgbà náà, tó bá jẹ́ pé tí R critical rẹ, R critical rẹ, ó wá fi ṣàpèjúwe R calculated, tó ti yé, èyí tó calculate níbí báyìí tó ń jẹ́ Pearson correlation coefficient yìí, tó bá jẹ́ pé n tó wá ó lọ ju tó wà nínú tábìlì rẹ lọ, á já sí pé ó máa ṣe kí ni o, ó máa sọ null hypothesis rẹ nù, eléyìí tí ó máa jẹ́ pé kí ni o, there is no significant relationship between height, for example, gẹ́gẹ́ bí àpẹẹrẹ pé kò sí àjọṣe tó yanrantí láàárín height kíni àti kíni o, àti weight. Ṣùgbọ́n tó bá jẹ́ pé ó ní pé n tó wá ó ju n tó wò nínú tábìlì lọ, á já sí pé ó máa ṣe kíni o, á já sí pé ó máa reject, ó máa gbá alternative hypothesis rẹ, ó máa gbá nípa dànù. Tó bá gbá alternative hypothesis dànù, á jẹ́ pé kí ló máa ṣe wọlé o? Ó máa gba alternative hypothesis rẹ wọlé, tí ó máa sọ fún wa pé kí ni àjọṣe tó yanrantí ó wà láàárín ikọ̀ tó ń ṣe kí ni o, tó ń ṣe àwárí nípa wọn. Ǹjẹ́ tí eléyìí bá yé wa, ó yá, jẹ́ ká ṣiṣẹ́. Ká pé wọ́n ní kó o wá bóyá àjọṣe tó yanrantí wà láàárín weight, wíwúwo, àti height, àti gíga àwọn akẹ́kọ̀ọ́ márùn-ún nínú kíláàsì kan. Mo ní height, mo dẹ̀ ní weight mi báyìí. So ó yá, alákọ̀ọ́kọ́, a ní 150, weight rẹ̀ ń ṣe 75, 180 40, 170 60, 123 80 10. Ó rí i pé bí àwọn ọmọ akẹ́kọ̀ọ́ márààrún bí wọ́n ṣe ga rèé, wíwúwo wọn sì rèé bákan náà ẹ̀wẹ̀. So wíwúwo wọn nìí. Ìgbà tí ó ti yé wa báyẹn, á já sí pé á kọ́kọ́ wá R wa. Má dẹ̀ gbàgbé, kó tó wá R, H naught wa, kí la ní yóò máa jẹ́? Pé there is no significant relationship, pé kò sí kíni o, kò sí àjọṣe tó yanrantí láàárín wíwúwo àti kíni o, àti gíga àwọn ọmọ akẹ́kọ̀ọ́. Ó yá, lẹ́yìn náà, tó bá ti kọ́ tán, á já sí pé R mi ó máa jẹ́ kíni o, n summation xy, bí mo ṣe kọ́ lẹ́ẹ̀kan, summation x summation y divided by, má bínú, ó ti gùn jù, divided by square root of n summation x squared minus summation everything squared, n summation y squared minus summation y everything squared. Ó yá, ó rí i pé tó bá wo formula eléyìí dáadáa, òun ló fi máa kọ, o lè fi ya tábìlì rẹ kó lè yé wa. Ká pé mo pe height mi, gíga, tí n bá pè ní kíni o, tí n bá pè ní x, jẹ́ n fi fàlà hàn kó lè dáradára. So tó dẹ̀ sì ní y bákan náà ẹ̀wẹ̀, ó rí i pé a gbọ́dọ̀ wá y náà, àbí? Pẹ̀lú formula yìí náà, a tún need tí à ń pè ní kíni o, xy, àbí? A need xy bákan náà, a need x square, nígbà tó jẹ́ pé nísìnyí a fẹ́ find the summation x square, a dẹ̀ need y square. Ṣó ti yé wa báyẹn? So ǹjẹ́ tí eléyìí bá yé wa bí mo ṣe ṣàlàyé, lè fa igi rẹ Ó dẹ̀ kọ gíga àti wíwúwo, ó kọ wọ́n sí bí wọ́n ṣe wà. Ó rí pé a ní 150, 180, 170, 100, 80, 75, 40, 60, 23, 10. So xy ni pé kó multiply méjèèjì yìí papọ̀. Ṣó ti yé wa báyẹn? X square òun ni pé eléyìí ó square wọn lẹ́yọ kọ̀ọ̀kan, y squared eléyìí. Lẹ́yìn ìgbà yẹn, wàá find the sum yẹn, wàá dẹ̀ ṣe kíni, wàá gbé wọn sínú formula. Ṣùgbọ́n láti má jẹ́ pé ká dára láàmú, ìwọ lè lo calculator kí ìwọ tẹ̀ sí i, but èmi ó fi calculator Excel mi màá fi ṣé. Eléyìí kọ́ ni àlàyé bó ṣe lè bí Excel ṣe lè gbé correlation coefficient rẹ wá o. Ó yá, ká pé mo ní x mi báyìí, ká pé x mi rèé, tí eléyìí sì jẹ́ y mi bákan náà. Má gbàgbé, a need xy, àbí? A need x square wa, a dẹ̀ need kíni o? A need y square. Xy ni pé eléyìí multiply by eléyìí, àbí? Times this, láti má bàsìkò wa jẹ́, láti má fàsìkò wa ṣòfò. So o lè ṣe eléyìí náà fún gbogbo yòókù. X square mi yóò máa jẹ́ eléyìí squared, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So ó ṣe bẹ́ẹ̀ báyìí bákan náà, àbí? So má bínú, o lè lo calculator rẹ o, but kó lè yá wa lèmi fi ń lo ọlọ́wọ́. Eléyìí náà squared. Ó yá, so eléyìí náà yóò fún ọ ní irú nǹkan báyìí. Tó bá ṣèmi nìwọ ni, èmi ó bold àwọn eléyìí. So lẹ́yìn náà, má gbàgbé, o lè find the sum wọn, sum ọ̀kọ̀ọ̀kan wọn. Sum, o lè fi wá téléyìí náà jẹ́. Ṣó ti yé wa? Tó bá padà síbi formula rẹ, ó rí pé gbogbo ohun tá a need pátá ló ti wà níbí. Formula òun náà ní bákan náà ẹ̀wẹ̀. Ó rí pé formula náà ni pé R is equal to n, bóyá kí so R is equal to n summation xy, tàbí má jẹ́ á dára láàmú, jẹ́ n kàn gbé wá. Ó yá, wá síbí, o ti rí, ó ti gbé formula náà wá. Tí n bá ṣe eléyìí síwájú sí i, á já sí pé yóò máa fún mi ní kíni o? N r mi yóò máa jẹ́ kíni o? N sọ pé n mi kíni o? Ó rí pé márùn-ún ni, àbí? So kí ni summation xy mi? Summation xy mi, kí ni summation xy mi ó máa jẹ́? Ó rí pé òun leléyìí, 31750, 31750, then minus summation x summation y, summation x summation y, 680 times 208, 680 times 208, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Then divide by square root of, ó yá, n five bákan náà ẹ̀wẹ̀, àbí? Summation x squared, summation x squared mi yóò máa jẹ́ kí ni? So 100, 200, 100, 200. Má ṣàṣìṣe o. Summation x squared ó yàtọ̀ sí summation x everything square. Mo rò bóyé. Then minus summation x everything square. Kí ni summation x everything square mi ó jẹ́? That's 680 squared. Ó ti yé wa báyẹn. Eléyìí ó wà ní bracket, then bracket continue, five multiply by, ó yá, kí ni summation y square rẹ̀? Ó yàtọ̀ sí summation y everything square. Summation y square is 11454, 11454, then minus, ó yá, summation y everything square. Kí ni summation y everything square mi jẹ́? That's 208 everything square. Ǹjẹ́ tó bá ṣe síwájú sí i, tàbí láì tiẹ̀ dára mi láàmú, sọ pé n tí mò ń wá gangan leléyìí, òun náà ni pé kí ni o? N mi, o lè fi eléyìí náà ṣe direct, five times, ó yá, Summation xy tí ń ṣe báyìí, àbí? Then minus, o lè fi sí bracket, summation x summation y summation x, tàbí kó ní no àti parí, summation x multiply by summation y. So á já sí pé tí numerator ń fún mi nìyẹn, 173, 173 10, 173. O lè ní r will now be what? 173 10. Ó yá, tó bá ṣe síwájú sí i, so ó rí pé denominator òun ni kíni o? Denominator ní kíni? Square root of, lè gbé square root síbẹ̀ náà. Alákọ̀ọ́kọ́, a ní kíni? Òun náà wà ní bracket, àbí? But nínú bracket yẹn, a ní n wa tí ń ṣe five n summation x squared eléyìí, àbí? Then minus summation x everything squared, summation x everything squared, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Then níta rẹ̀, a wá ṣẹ̀ ní kíni o? A tún ní bracket mìíràn eléyìí tí ń sọ pé kíni o? Five tí ń ṣe n wa, five multiply by summation y squared eléyìí, àbí? Minus summation y everything squared, summation y everything squared. So lè square rẹ̀ níbí. Okay, jẹ́ ká wò ó dáadáa. Bẹ́ẹ̀ ni, wọn ò ṣàṣìṣe. Ó rí i pé tí denominator fún wa ní 23251.5, 23251.5. So tá a bá divide méjèèjì papọ̀, r mi, á já sí pé r mi ó máa jẹ́ kí ni o? Eléyìí, okay, r eléyìí divided by eléyìí. So r will now be equal to what? Zero point. So eléyìí ni kíni? Eléyìí ni correlation, Pearson correlation coefficient mi, that's 0.744. Kí ló ń ṣàlàyé o? Ó ń ṣàlàyé pé a ní ìyàtọ̀ tó lágbára. So ó rí pé ó ṣe kíni o? Tó bá wo 0.74 rẹ, tó bá gbé eléyìí, sọ mọ̀ pé ń ṣe déédéé kíni o? 75%, àbí? So ó rí pé ìyàtọ̀ tó ṣe kíni, tọ́mọ bá ṣe exam, tó bá nírú eléyìí, mọ̀ pé ó gba máàkì tó pọ̀. So ìyẹn sọ fún wa pé ìyàtọ̀ tó lágbára. Bẹ̀ bó ló wá ṣe mọ̀ bóyá ìyàtọ̀ tó lágbára yìí, bóyá eléyìí tó yanrantí ni àbí kò yanrantí? So má gbàgbé pẹ̀lú àlàyé tí mo ṣe pé n tó wá níbí báyìí, òun náà ni kíni o? Òun náà ni r calculated rẹ, àbí? Wàá find the critical value rẹ náà, tí ń ṣe èyí tó máa wò níbi tábìlì. Kí ló dẹ̀ fi máa wò òun? Ó máa lo degree of freedom rẹ. Má gbàgbé pé mo ní degree of freedom fún correlation coefficient, òun ní n minus two, tí ń ṣe five minus two, three. Ó wá lọ síbi tábìlì rẹ, ó wo three under two tail test. Ó rí pé kí la ní o? So ó rí pé òun rèé, àbí? A ní 0.8783, 0.8783. Ṣó ti yé wa báyẹn? Ó yá, lẹ́yìn ìgbà un, ó ṣèpinnu rẹ̀. Ó rí pé n ta níbí báyìí, n ta calculate wa, ó rí pé ó kéré sí kíni o? Ó rí pé ó kéré sí r critical. Á jẹ́ pé ó gba kíni wọlé o? Ó gba null hypothesis rẹ wọlé, eléyìí tí ń sọ fún wa pé kíni? Kò sí yàtọ̀ láàárín àwọn ikọ̀ méjèèjì. Á já sí pé kò ṣe kíni o? Kò sí àjọṣe láàárín ikọ̀ méjèèjì. Á já sí pé àjọṣe tá à ń rí un pẹ̀lú sábàbí lásán ni, kì í ṣe àjọṣe eléyìí tó ṣe kíni, eléyìí tó yanrantí. Ṣùgbọ́n ká pé n tó wá un tó bá lọ ju ohun tó wò nínú tábìlì lọ, ó máa ṣe kíni? Ó máa fagilé Null hypothesis rẹ, ó dẹ̀ máa gba kíni? Alternative hypothesis wọlé. Eléyìí tí ń sọ fún wa pé àjọṣepọ̀ tó yanrantí ó wà láàárín ikọ̀ méjèèjì, ó wà láàárín ikọ̀ méjèèjì. Ǹjẹ́ tí eléyìí bá yé wa bá ṣe lè ṣe lọ́lọ́wọ́, ó yá, ẹ jẹ́ á lo Excel àti calculator. Ṣùgbọ́n kí n tó lọ, tó bá ti wá R rẹ, òun leléyìí. Ó rí i pé tá a bá fẹ́ dára láàmú, sọ pé méjèèjì tá a ní náà rèé. Jẹ́ kí n gbé wá sàlẹ̀. Láti find the correlation kò le rárá. Ó kàn tẹ equal to correl, òun ni function tí ó gbé kíni wá, tí ó gbé Pearson coefficient wá. Wàá dẹ̀ gbé ikọ̀ alákọ̀ọ́kọ́ tí ń ṣe gíga àti ikọ̀ ẹlẹ́ẹ̀kejì tí ń sọ nípa kíni o? Wíwúwo. Tó bá ṣe é papọ̀, ó rí i pé nǹkan kan náà la get. Sọ pé kò bùkátà ká ṣe ìdààmú fúnra wa. Eléyìí ni ó máa jẹ́ kíni o? R calculated rẹ, R tó wá. Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé níbí báyìí, tó bá fẹ́ wá bóyá kíni o, bóyá àjọṣe tó yanrantí wà àbí kò sí láàárín ikọ̀ méjèèjì náà, á já sí pé ó lọ wo critical value rẹ bí mo ṣe ṣe níbí báyìí. So ṣùgbọ́n kí n tó kádìí fídíò yìí ńlẹ̀, bó lo ṣe wá lè lo calculator ṣe eléyìí náà kò le rárá. Òun náà ni pé tó bá lọ síbi calculator yìí, ó gbé ikọ̀ alákọ̀ọ́kọ́ rẹ nínú kó paste ẹ̀ síbẹ̀ àbí kó type ẹ̀ sí i. Ó rí pé tó bá gbé wá, ikọ̀ alákọ̀ọ́kọ́ nìí, ikọ̀ ẹlẹ́ẹ̀kejì bákan náà ẹ̀wẹ̀, tó bá gbé òun náà wá, ó yá, lẹ́yìn tó bá ti parí, ó calculate Pearson coefficient rẹ. Ó rí pé òun náà ló ṣe. Tó bá wo ohun tá a wá lẹ́ẹ̀kan náà, ó rí pé nǹkan kan náà la wá, àbí? So ó rí pé ohun tó ń sọ fún wa ni pé moderate correlation, tó sì ń sọ pé bí gíga bá ṣe ń ga sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni wíwúwo náà ó ṣe máa ṣe kíni o, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni ó ṣe máa pọ̀, tàbí tí wíwúwo bá ti ń ga sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni gíga náà ó máa ṣe kíni, ni ó máa ga sí. Ó yá, tá bá fẹ́ wá p value ńkọ́? Tá bá fẹ́ wá p value rẹ, á já sí pé n tá wá níbí báyìí tí ń ṣe 0.744, àbí? A dẹ̀ ní èèyàn márùn-ún. Ó rí pé tó bá calculate ẹ̀, n tá máa wá, ṣó ti rí? Ó rí pé 0.149 ni. Má dẹ̀ gbàgbé òfin tó bá ń compare p value ni pé ó máa gbá null hypothesis rẹ ń pa dànù nígbà tí p value rẹ tó bá ṣe kíni o, tó bá kéré sí 0.05. Ó rí pé tó bá wo p value eléyìí tá a wá níbí báyìí, ń ṣe kíni o? 0.149372. Ó kéré ni àbó pọ̀ ju 0.05 lọ? Ó rí pé ó pọ̀ ju 0.05 lọ. Á já sí pé gẹ́gẹ́ bá a ṣe wá lákọ̀ọ́kọ́, a ní máa gbá h naught wa dànù o, á máa gbá wọlé ni. Á máa gbà pé kò sí kíni o, wípé kò sí ìyàtọ̀ láàárín kíni o, láàárín kò sí ìyàtọ̀ láàárín kò sí àjọṣe tó yanrantí tó wà ní àárín kíni o, láàárín gíga àti kíni o, àti kúkúrú. Ṣùgbọ́n ká pé o lọ rí pé p value rẹ tó bá lọ ju 0.05 wọ̀, á já sí pé kíni o, àjọṣe tó yanrantí ó wà láàárín kíni o, ikọ̀ méjèèjì tí ò ń ṣàwárí wọn. Eléyìí ni bó ṣe máa wá correlation coefficient. Ó rí pé kò le rárá. Wá R rẹ. Mo sọ fún wa pé R ni ó máa sọ bóyá àjọṣe rere la ní tí a mọ̀ sí positive correlation, tàbí àjọṣe búburú, tàbí tí ò bá sájọṣe rárá. Tó bá jẹ́ pé o ní one, so ó máa ní àjọṣe rere. Negative one, òun ni kíni? Àjọṣe búburú. Zero, òun ni kíni o? Kò sájọṣe rárá. Ǹjẹ́ tí eléyìí bá yé ọ, mò ń gbà ọ́ níyànjú láti like fídíò yìí, kó o subscribe tó o bá tíì ṣe bẹ́ẹ̀, kó o sì bá ń fi ránṣẹ́ sí àwọn akẹgbẹ́ rẹ pẹ̀lú títí tí màá fi pàdé rẹ nínú fídíò tó ń bọ̀. O ṣeun.